Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Edifice. Ọkàn mi dẹ̀ balẹ̀ báwọn tí mo rí bí àwọn ojú tí mo rí bí wọ́n máa ṣe bọ́jẹ̀tì tí a fẹ́ ṣe yìí, a dẹ̀ máa rí ṣe. I will start calling names. Of course, everybody is important. I will start calling names. Ẹ jọ̀ọ́, at your network pro. Ẹni tó bá gbé fóònù sí tó bá dìde sí i, ó yà dànù nìyẹn, ẹ jọ̀ọ́. No networks or no phones for now. Bẹ́ẹ̀ bá ní hello, hello, bí gbọ́, hello, speak up. Okay, let me move out. Ẹ fẹ́ yọ wá lẹ́nu ní àsìkò yẹn o, àsìkò sí fún yẹn o. And call the distinguished honourable member from the Lagos State House of Assembly is no other person, Honourable Lanre Osun. Àsìkò Buhari kẹ̀lélẹ̀, Honourable to be excused. Honourable Lanre Osun, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. If there is any representative that I know that gives access to his constituents, it is Honorable Lanre Osun. He is handsome, elegant, down to earth. Nínú àwọn honorable tó wà ní lọ́wọ́lọ́wọ́ yìí tí mo lè sọ pé I am proud to say I've been to his house, mo wọ kíṣì wọn, mo ṣe bó ṣe wù mí, mo ní kí ló dé, this is what they call a noble representation. Your honourable sir, your donation, sir.
Well, like you said, àsìkò Buhari lélẹ̀. So the only thing tí máa sọ on behalf of the speaker and 39 other members, we will do the needful.
Sir, ẹ wọ̀ pé gbogbo àwọn allowance tẹ̀ ń gbà wọ́n. Saoty Arẹwà, your attention is needed, sir. Hey sir, ṣé $1,000 ẹ̀ tó àbí cash? Àbí ká fún yín ní POS? All right. Alhaji Eti, hold on, sir. Check. Check the biro, sir. Can I have a pen, please? Give Alhaji Eti biro. Fọlọ́nṣọ́ Adéọlá, Péjú Ajíbóyè, Bùkọ́lá Adéọ̀yọ́. Gbogbo tó yẹ kẹ́ máa bọ̀, gbogbo àwọn ẹ̀bùn tó náà fún yín, ẹ bá fi pa owó, ẹ lọ sásì kọ́nà. Ṣé irú Peter wàyí ṣé òbí? Kí Jésù tó sẹ́gbẹ̀ẹ́ mi náà lè fi mi lówó? Ẹ lọ gbé fẹ́. Àti ìwọ̀n àti ẹ̀. This is a success. All right, I'm honored to call on Peace Smith for his donation. Peace Smith, our donation rather. Peace Smith. Kẹ́mi má kúrò bí o. Your daddy, I call your dad to come and.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.